Ṣẹ́rí aṣẹ́wó náà ń ṣe ní inú industry yẹn, àhesọ ọ̀rọ̀ lásán ni.
Ìbàjẹ́ lásán ni.
Ìbàjẹ́ lásán ni. Àwọn èèyàn kan wà, wọn ò ní mọ kulẹ̀kulẹ̀ nǹkan, wọ́n á ṣàkànṣọ torí pé wọ́n fẹ́ sọ. Then ẹni tó máa lọ́mọ tó máa sọ pé aṣẹ́wó náà ń ṣe ń bẹ̀, tó máa jẹ́ yẹn ló máa bà á lẹ́rù, that means kò ṣe homework ẹ̀ dáadáa ni.
Ó yẹ kó wádìí dáadáa.
No, kì í ṣe yẹn. Tẹ bá tọ́mọ, yóò máa fún yín nísinmi. Bible gan sọ bẹ́ẹ̀.
Wọn ò bá àmọ́ ṣaṣẹ́wó ń bẹ̀.
Ọba àṣàṣẹ́wó ń bì kan, ọba àmà mú gbóǹbì kan. Mo rí ìrírí tó pọ̀ gan, I mean a lot.
Tó sì fẹ́ lé yín sáàbí ò lé yín?
Tó fẹ́ẹ̀ lé mi, ṣùgbọ́n mo kọ̀ wò pé eléyìí tí mo wà nínú ẹ̀ yìí, àṣeyọrí. Ìdojúkọ kọ́kọ́kọ́ tẹ́wọ́ gbà yín láàárín obìnrin gan, ó burú jù. Bẹ́ẹ̀ ni, because ẹlòmíì á máa wo, ẹlòmíì kàn lè ṣàdédé wò pé bó leléyìí ti wá.
Ẹ̀yin ṣe yóyò ah, yóyò yìí, ọmọ pupa o, tòmátò ni o.
Ah, ẹ ṣe yóyò yẹn ò míì pé ẹ ní ní ìdojúkọ pẹ̀lú àwọn èèyàn tẹ bá ń bẹ̀. Ẹlòmíì á wò pé bó ló ti ń bọ̀. A ní àwọn èèyàn tó jẹ́ pé bully ni wọ́n. Tó ọba wọ́n á sọ fún yín.
Wọ́n dúnkòkò mọ́ èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa halẹ̀ mọ́ èèyàn.
Wọ́n á halẹ̀ pé tó o bá ṣe báyìí, mi ò ní jẹ́ kó o ṣe báyìí. So, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà nínú industry wa tó máa ń ṣe bí Ọlọ́run. Tí n bá máa campaign fún yàn, ẹni ẹ̀ bá jẹ́ president America, Nigeria, London, anyway, tí mo bá ti máa campaign, mo gbọ́dọ̀ bẹ nìyẹn sọ̀rọ̀.
One on one.
Kí n béèrè pé kí lẹ fẹ́ ṣe fún wa?
Bàbá Bọ́lá Tinubu, kí lẹ fẹ́ ṣe fún wa?
Kí lẹ máa ṣe fún wa?